Hi guys, welcome back. What are you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end. No be small thing, na different news na dey land for our table. Una know say as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Bàbá Ìgbòho, bóyá scam ní Koiki Media, bóyá scam ní gbogbo ọmọ Yorùbá Nation, bóyá scam ní ìyá Onítìrí, bóyá scam ní bàbá Akíntóyè, bóyá scam ní gbogbo àwa àtàjọ ní ọkàn pé a máa lọ nínú ọdún yìí. Ó kù díẹ̀ ni. Ojú ló ń kà. Mo tuntun kọ́ Yorùbá lẹ́nu bá mi. Bá mi ní ojú ló ń kán ìbòjì, òun fẹ́ tó débẹ̀. Ẹ̀yin tẹ́ ń sọ pé nígbà wo, ó ti ń pẹ́ jù, nígbà wo Kóìkì, ẹ kàn ń sọ pé ó ń bọ̀, ẹ ó ti dé tán, nígbà wo gangan? Ìgbòho ní ojú ló ń kán ìbòjì, ó kù díẹ̀ ni. Ìyá mi gbé mi lékè, ẹ gbọ́ Yorùbá yẹn dáadáa. Ìgbòho sọ pé ojú ló ń kán ìbòjì, ó kù díẹ̀ ni, òun fẹ́ tó ta síbẹ̀. Àwítán, àwọn kan ní ọ̀nà scam tí àwọn kan ṣe meeting ọ̀nà endorse Tinubu. Ẹ dá play anthem wa ká tó máa tẹ̀síwájú, torí ẹ̀ ṣe kókó, ṣe pàtàkì. Àwa ọmọ Yorùbá àtàtà, ẹ tún jókòó, ẹ jẹ́ àtúnjọ gbómi ọ̀rọ̀ kájọ bára wa sọ̀rọ̀ lótìtọ́. Ẹ Ajíbádé, they will see whether we are scamming. Wọ́n ní scamanja ni wá, wọ́n ní scam ni wá ní àwa, èmi Kóìkì àti Ìgbòho àti gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Wọ́n ní torí pé wọ́n ti pe àwọn kan ní Yorùbá Nation now. Mo sọ fún yín pé illiterate is a disease. Ṣẹ́rí illiterate disease tó tó láyé kò sí. Kí ni kàn wá pẹ̀lú? Mo ti sọ fún yín pé Tájù, mo ti ṣe program Tájù, ọ̀rọ̀ Tájù ṣe rọ́rọ̀ àwọn tó tọ́nà endorse yẹn ẹ̀, àwọn yẹn gangan ni, àwọn yẹn gangan ló fẹ́ máa wá tí kò necessary. Wọ́n mọ̀ pé Yorùbá ló ń lọ. Bóyá wa là ń scam, bóyá àwọn ló ń scam àwa. Ojú ló ń kán ìbòjì, ó ń súnmọ́ bọ̀. Kábíyèsí Elédùmarè o. Ẹ lọ máa múra super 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 mega rally tá a máa máa jó ní gbogbo àdúgbò, tá a máa máa jó Yorùbá Nation, no going back. Mo kí Ajagun, mo kí bàbá wa gẹ́gẹ́ ojú, mo kí Yonkan, mo kí YSDM, mo kí Yorùbá Global Directorate, mo kí Yorùbá Central Office, mo kí gbogbo ẹ̀yin silent listeners, ẹ̀yin ò ń dá sétò, ẹ máa wò, but ẹ believe in it. But ẹ̀yin tí ẹ̀ ń wò tẹ́ ẹ̀ ń sọ pé irọ́ là ń pa, ojú ló ń kán ìbòjì, òun fẹ́ tó débẹ̀. We are live on all our platform. Mo kí yín, ìyá mi Àdùnní. Àníkẹyẹ máa stress ara yín nígbà tí Elédùmarè sọ pé ẹ rò pé gbòòrò ló fẹ́ ṣiṣẹ́ ni. Ọlọ́run lásìkò tó tí Yorùbá fẹ́ bọ́ nínú oko ẹrú. Nígbà tó Ọlọ́run máa mú Britain, wọ́n tún lọ gbé Sunak. Ṣé ti rí, ẹ ti rí, ẹ ti rí ìṣẹ̀ṣe tó ṣe kó tó wọnú ilé? Ìṣẹ̀ṣe làgbà. Ẹni bá ní ká má ṣèṣẹ̀ṣe, máa gbá etí yín. Mo kí Yorùbá Rapid Response. Ah, àwọn kan wà bí wọn bá pè wọ́n, ìyẹn ò ní. Ah, ẹ̀yin ọmọ Yorùbá, kò ní bàjẹ́ fún gbogbo wa. Bí wọn bá pè àwọn kan, bí wọn bá pè àwọn kan nísìn, ìyẹn kàn whisper sí wọn létí. Ah, under 24 hours, bẹ́bẹ́ bẹ́bẹ́ bẹ́ wọ́n mọra wọn báyìí. 24 hours, ó dẹ̀ ti. Ah, mo ní ẹ̀hẹ́n, ojú ló ń kán ìbòjì. Bí àwa là ń scam, kéèyàn owó ṣùṣùṣùṣù kó sọ pé Ìgbòho scam. Kábíyèsí Elédùmarè, Ìgbòho. Kéèyàn wo ṣùṣùṣùṣù kó kẹnu sí pé Ìgbòho scam, Ìgbòho ṣà ìmọ́lẹ̀ Yorùbá. Kéèyàn wo ṣùṣùṣùṣù kó sọ pé ìyá Onítìrí scam. Kéèyàn wo ṣùṣùṣùṣù kó sọ pé bàbá Akíntóyè scam. Ah ah, kábíyèsí Elédùmarè. Tí mo bá tẹ̀ mọ̀ kankan, èyí tí mo ti rí tí mo dẹ̀ confirm, ó tó mi láti máa sọ fún yín pé Yorùbá nínú ọdún yìí náà ni. Àwọn kan ní kí ni mo rí, ẹ̀yin ò ní láti wọ́rí tí mo rí.
Ṣèbẹ́yìn náà sọ pé bí Ọlọ́run sọ pé a máa lọ ẹ, kí lẹ́tọ́ wá ń béèrè pé kí ni mo rí? Èmi jẹ́gẹ́ bí wòlíì àbá àfáà ni. Ẹ jẹ́ agbọ́n tẹ̀ mú aká tó máa tẹ̀síwájú. Bóyá wà lá scam, bí àwa ní scamanja, bí àwa ní scammer, ó kù díẹ̀. Mo kí bàbá mi Kúnlé Ṣítà. Ẹ gbé tì sẹ́gbẹ̀ẹ́, kẹ́ gbé whisky sí, ẹ fọkàn yín balẹ̀. Ìgbẹ̀yìn ìyá wa tẹ́ fi máa ní high blood, ẹ lọ́ fọkàn yín balẹ̀. Program tẹ́ bá fi kó fi fún yín láti attack, ẹ yọra yín kúrò nínú ẹ̀. Àti sọ yẹn fún yín tẹ́lẹ̀. Ẹ yé máa gbọ́ program ìbànújẹ́, program tí wọ́n níbi tọ́kọ tán lọ, àwọn program tó yẹ pé lòmí ò lè kúrò ní UK, kò lè kúrò l'abroad níbi tó jókòó sí, tó ń wẹnu pàpàpàpàpàpà, tó ní kankan ní ẹni títí ọ̀fà ní títí ọ̀fà. Once again, a very good evening. Báwo máa ń tẹ̀mí ẹ̀kọ́ tẹ̀lé wa lẹ́yìn. Kóìkì lèmi jẹ́ Ìjẹ̀bú Òde tó confam confam, ọmọ Yorùbá tó dúró tán tán tán. Ẹ̀yà bá ń tẹ̀ mọ́ ká ṣiṣẹ́ ìṣọ̀kan ní kẹjẹ́ tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, bọ́ sí ipò, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni, àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí gbogbo wa. Bíyàn bá ń gbọ́ àwọn leaders wa tó bá ń sọ̀rọ̀, mo ń gbọ́ ìyá Onítìrí lọ́sàn-án ẹ̀, energy á máa boost. Bàbá tó wá bá wa fi adélé pẹ̀lú history tí wọ́n ti yọ kúrò. Àbọ̀rọ̀ mi yé nísìn, ẹ wo synergy yẹn. Ẹ̀yẹn fọkàn yín balẹ̀, ẹ worry ara yín, ẹ wá rí, ẹ worry ara yín. Kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Èwo ló tún sọ níbẹ̀ yẹn? Kí ló tún sọ lọ́dọ̀ Kóìkì níbẹ̀ yẹn? Kí ló ń sọ níbẹ̀ yẹn? Kí ló ń sọ níbẹ̀? Ẹ má bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àṣé prime minister tí ó ṣẹ̀ jẹ lọ́dọ̀ wa lẹ́nìí àbí lánàá dẹ̀ ni, àṣé òun ló sì máa wá jẹ prime minister. Wọ́n ṣàbòsí náà ni, wọ́n ṣàbòsí ẹ̀. Òun ló tọ́ sí i kó tó lọ gbé fún àtìgbà yẹn dànù sẹ́gbẹ̀ẹ́ Liz Truss. Gbẹgbẹgbẹ lọ, máa fi policy tẹ máa fi bà kan jẹ́. Wọ́n ṣe àbòsí. Àbòsí tẹ́ ṣe yẹn, ẹ irú ẹ̀ náà ẹ ti ṣe fáwa kan, àbí bẹ́ẹ̀ kọ́? Àbòsí, àbòsí tí wọ́n ṣe, àbíyá mi gbémilékè, àbòsí tó ṣe fún prime minister tó wà ń bẹ̀ nísìn, òun gangan ló tọ́ sí. Ẹ wá wo bí Elédùmarè kò, ẹ wá mọ̀ pé kò tẹ̀ wá stress mọ́ bí ìrìn àjò Yorùbá Nation ṣe máa rí nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàbòsí, ẹ̀yin alábòsí, it doesn't matter, I'm not interested in the àìmí sọ tó ń ṣẹlẹ̀. Ẹ máa fẹ́ra balẹ̀ kẹ́ gbọ́ nǹkan. Àbòsí ló ṣe fún òun gangan ló tọ́ sí. Gbogbo ẹni bá ṣàbòsí wa, àfààní l'Elédùmarè lọ́wọ́. Níbi táwa báṣẹ́ dé, ìyá kan ṣẹ̀ tó máa sọ pé àwọn media kan scam, yeah, scam media. Èmi á máa béèrè owó ní gbogbo ìgbà. A ti ná owó rẹpẹtẹ fún flag. Ẹ má bínú, a rò pé wọ́n máa bá wa gbé ẹrù wa ní week tó kọjá yìí, but sometimes logistics, bó ṣe máa ń rí nìyẹn. So gbogbo ẹ̀yin tá a ti promise ní week yìí, a sorry gan, ẹ̀ nílé rí flag yẹn gbà. Logistic reason beyond my control, but I can confirm that we are going to make sure that àti new order tá ti ṣe àti tá a ṣe ní last week láàrin méjì, gbogbo ẹ̀ máa wálé ní next week. Tó bá dẹ̀ ti ń délé, àfún yín ní confirmation ẹ̀. So a dúpẹ́ fún yín. So more is coming through. A ti sanwó ẹ̀. Tó bá yẹ pé ìtẹ̀sí wò pé bóyá a ti fi owó jẹ gúgúrú, a ti fi jẹ̀pà no, owó tẹ̀ ń fún wa tó mi ná.
Koiki gbà £50, £100, 20,000, 10,000 yẹ ó lè má tó bọ̀. Àlùbáríkà lójú àlùbáríkà dẹ̀ ni wọ́n ní kí ni tó bá ti lálùbáríkà kékeré ní tó kù mélòó mo fi jẹ? Bàbá tẹ̀ fi jẹ gbogbo owó ẹ̀, ṣé gbogbo owó tẹ bá fún wa náà la máa jẹ gbogbo ẹ̀? A máa jẹ gbogbo àbí a máa jẹ sórí àdé jẹ sọ́gọ̀ àjẹ sí pàkọ́. Àbòsí tí wọ́n wá ń sọ pé àmọ́ tá à ń ṣe díẹ̀ ló kù, ojú ń kán ìbòjì ni ó fẹ́ tó kanlẹ̀. Mo kí gbogbo apẹ́ kálẹ̀ àwọn òdúró bẹ́ẹ̀ rí mi online, bẹ́ẹ̀ rí mi online, iṣẹ́ ń lọ. Mo educate bàbá wa kan, mo ní sọ location yẹn nílẹ̀ Yorùbá. Wọ́n fún mo èèyàn kan ló lọ bá wọn ajá fún al appointment nìkan bíi 4 o'clock. Ah, bàbá yẹn ní ọmọ láwọn iṣẹ́ tí àwọn bàbá Dr. Aliu ti ṣe, èmi náà wá bẹ̀rẹ̀ ẹ̀ mọ̀ pé èmi náà ń dọ́gbọ́n pé èmi ni mo ẹnu mi wá ń dùn wá. Bàbá yẹn ní àyè ti try. Wọ́n wá náà máa wá bẹ̀rẹ̀ sí í ṣe tó ń pè ní grassroots campaign and awareness. Mo dúpẹ́ lọ́wọ́ yín. I had a call yesterday, and that call literally had to lead to more calls, which I don't have to go into all the details. Ṣe rí, tá bá ti ń sọ pé àfi go into details, details yẹn gan làwọn kan fẹ́ mọ̀ ní tó ń dá wàhálà lẹ́ nìyẹn o. Wọ́n fẹ́ mọ details yẹn, ẹ̀ẹ́dẹ̀ lè mọ̀, kò possible. You need rally in Ondo. Ọmọlúkà ti ṣe rally l'Ondo náà. Níbo lẹ́yìn wà nígbà tó Ọmọlúkà ń ṣe rally? Ẹ bá wọn jáde náà, ẹ wá tún sọ pé ẹ fẹ́ rally l'Ondo. Níbo lẹ́yìn wà nígbà tó ń ṣe rally l'Ondo? Ẹ sí lé ni. Ẹ tó bá fẹ́ rally l'Ondo, ẹ lọ sọ fún Ọmọlúkà kẹ organize ẹ, kẹ gba ban, àwa gbé media wá tẹ̀lé Ọmọlúkà, adé fún yín ní nǹkan tá a bá ní. Ẹ kí ọ̀kan sọ pé a need rally, ẹ̀yin náà lè ṣe rally, èèyàn méjì lè ṣe rally, èèyàn mẹ́ta lè ṣe rally. A very good evening and welcome as you're joining into the conversation. My name is Olawumi Koiki. A lot of you know the platform as Koiki Media, where we use our platform to educate and tell us all the reason in the world that we need to get the hell out of this shithole contraction named Nigeria. Ilẹ̀ wa kọ́ ni kò dáa, orúkọ yẹn ló fún wa ní concern. That messed up name that Lugard under the British colony decided that the Yoruba was not good enough to be known and we were not called Nigerians. I mean, I'm a proud Nigerians. In Ore, not in Ondo. Okay, níbo ni Ọ̀rẹ́ wà? Ẹ máa sọ state yẹn, ẹ mọ̀ kémi ò mọ gbogbo nǹkan lọ títí. Ọ̀rẹ́, níbo lọ̀rẹ́ wà? Ẹ ṣe analysis ẹ̀. Wọ́n lè ti lọ káàkiri tó bá ti dọ̀dọ̀ yòókù díẹ̀. So far so good. We are pushing and we will continue to push. A very good evening to everyone that have joined us. Justice for Bamise. Justice for Bamise. Kọ́lọ́run ọba kí ó bá wa Ọ̀rẹ́ is in Ondo. Ẹ̀bí tí mo sọ nísìnyí ẹ̀tẹ́ni yẹn tó ń sọ pé Ọ̀rẹ́ àbí ìbòǹdó náà ni. Ẹ pọ́ Ọmọlúkà náà, kẹ́ sọ fún Ọmọlúkà pé ẹ fẹ́ rally níbẹ̀, kẹ́ dẹ̀ gba ban, kẹ́ gba gbogbo tẹ́ bá fẹ́ gbà, káwọn Ọmọlúkà wá bá yín sọ̀rọ̀. Everybody has a role to play. Role tèmi lèmi play, and I will play it to the last man standing. To the last man standing. A very good evening once again, as I welcome us as we are settling in, as we are about to go into the conversation. I'm just monitoring my comment section and all sort and all that. We are live on Twitter. I don't know how many people is watching me on Twitter, but I guess people are retweeting. Ẹ lọ sí Twitter. Don't worry, Koiki, geography, world affair will be compulsory. Bẹ́ẹ̀ ni, ah, tó ti di dandan. A lot of you don't use Twitter. Olófin Ṣèyí Ọláwálé. My line is open officially, so my job here tonight is interaction. Ṣé mo gbà dáadáa ṣáà kí n má lọ tàbọ̀? Or yeah, interactive section. So call in, debate, let's discuss, let's open our horizon. We can talk about anything. I always like to talk about anything, but ẹ má sọ̀rọ̀ gossip. Gossip is not going to take us anywhere.
Ọ̀rẹ́ is in Ondo State. Yeah, ẹ ṣé jàre, ìyá mi Eunice. Ẹni ẹ ló tún confuse me. Ẹ bá mi lọ pé gbogbo àwọn tí kò sí nílé pé a ti tún dé lálẹ́. Bí energy mi bá ṣe strong sí la ṣe máa jókòó sí bíbá. Let me first display some of the few things. Èèyàn kan ní America order yín, you specifically say bó mọ̀ ní bí ẹni group ni o, but you actually say you wanted, ẹ mọ flag tó lò ní Ìmẹ̀kọ nígbà tí a lọ sọ́dọ̀ kábíyèsí tó lọ resolve problem yìí kankan. Ẹ mọ̀ pé flag kan wà tí wọ́n lò, the big one, not the 25 meters. The 25 meters, there's a new one in the production as we speak right now. Or is the boundary between Benin City and Ondo. Okay, so I can confirm that ẹni ẹ tó order, I don't know whether this caller wants to join us, but studio line ní kẹ́ pè tẹ́ bá fẹ́ máa pè, because I'm always having problem with other line gbogbo yín tí mo by now. So this is a new one that if we get more of these, we can send it back home, apart from the 25 meters. So mo bẹ̀ yín, ẹ̀yin èèyàn wa, gbogbo àwọn ọmọ yín tó wà nílé, wọ́n ní Mr Koiki, Mr Koiki, ọ̀rọ̀ flag yìí àbáwọn ṣe ń rí lórí screen yìí, ẹ jẹ́ kó dé ilẹ̀ Yorùbá. Mo ní ó kù sáwọn diaspora tó máa fund it. This is not the 25 meter, this is 1,000, no, this is 100 by 450. So ó gùn gan. So tẹ́ bá wo length yẹn, ṣẹ́rí, coming like that, coming like that, and then going like that. So it's a very, very big, massive one. It's different from this one tó wà lẹ́yìn mi. This one is the 100 by 150. Daddy wa kan náà, ọmọ àwọn máa graduate ní university lamẹ́ríkà, àti send ẹ̀ sí wọn, ó ti ń lọ sọ́dọ̀ wọn báyìí. Àwọn ọmọ tó bá ti ń ṣe graduation wá wé mọ́ra, Yorùbá Nation forever. So eléyìí, lágbára Ọlọ́run, àti ṣe 50 tó ń bọ̀ nílé tá a máa fún gbogbo àwọn coordinator tó bá ti délé. Coordinator tó bá wà lọ́wọ́ mi ní o, tí bá ti mọ̀ ẹ́, tó bá pè mí láti kọ́ sílẹ̀, because as far as I'm concerned, I only have about 40. We have how many coordinators? I dey make sure pé coordinator kọ̀ọ̀kan yẹn kan ní ẹ̀lẹ́gbà méjì. So far I have 43. So tá a bá rí the next seven people tó bá sọ pé coordinator làwọn tó dẹ̀ lè prove ẹ̀ fún mi, you will be getting one of these for your group, plus other small flags and medium. Medium. So this one now, pẹ̀lú ìtọ́ ẹ̀kọ́ ti dé ní week tí wọ́n gbé, we should have about almost about 5,000 or roughly close to that. But the medium size, gbogbo ilé tó ń lọlé ni mo ń sọ fún yín o. So this one is the medium. We should have 500 of these going on. So far we are pushing. Ẹ jẹ́ kí n ká wọn padà kó má lọ rún, because wọ́n ṣe send ẹ̀ sí wa, ó ṣe dé sọ́dọ̀ mi ni. So far so good. Àwọn kan sọ ní pé kí la fẹ́ máa fi flag ṣe? Mo ní tẹ́yìn bá ẹ̀yin wo TV ni, ẹ̀ ń wo international news ni, tẹ́yìn bá ń wo CNN, tẹ́yìn wo Al Jazeera, táwọn èèyàn bá ń protest, ẹ̀ ń rí flag lọ́wọ́ wọn ni? Ṣé pépà ló máa ń gbé dání ni? So that's the reason why ọ̀rọ̀ flag yẹn ó ṣe kókó, ó ṣe pàtàkì, and ẹ̀yin diaspora lè ń fund it, and we can only be grateful. Ẹ má yẹ kó dúró. The more you are funding it, the more everybody will get in their community. Ẹ jẹ́ ká ilé padà báwọn yàrá ṣe máa ń káṣọ láyé àtijọ́, káwá bẹ̀rẹ̀ sí ń gba. Okay, I can take calls. Ẹni tó bá mọ studio number, line yẹn ti open. Studio number nìkan ni o, ẹ má pe nọ́mbà mi o. Studio number mò ń pè, àwọn tó ti pè padà ni o. Ẹ bá fi studio number yìí back end team tẹ bá wà níbẹ̀. Ẹni tó bá dẹ̀ mọ studio number wa, +44. Ok, ẹni yóò sí lórí chair. So bí ọ̀rẹ́ ti pè mí tẹ́lẹ̀ ní 35 minutes ago, kò jẹ́jẹ́ nísìn. So +44 74 04405917, that's the number to the studio. Alẹ́ is about interaction. Èmi ò ní láti sọ̀rọ̀ púpọ̀. Ẹ jẹ́ ká gbọ́ èyí tẹ̀ ń ìbẹ́yìn náà tẹ̀ ń gbọ́ wa náà, ẹ máa ní nǹkan tẹ́ fi sọ náà, èyí náà pè wọlé. Super rally òun nìkan ni ló yẹ kó jẹ wá lógún nísìn.
Concern, security, safety, oúnjẹ, kí lẹ́yìn tí ń ṣe, ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé? Because taba náà fẹ́ super rally, ẹ rí i pé mo ti ká dáadáa báyìí nísìn. So lára àwọn spare one tó kù lọ́wọ́ tèmi lélẹ̀ tí èèyàn kan order specifically wanted this in US, so mo wá ní kó bá mi ṣe ẹyọ kan sí extra. So now let's come back and start our conversation. Now, the concern of people is what I want to hear. Kí ni àwọn concern yìí? Ẹ jẹ́ ká gbọ́, ẹ má jáyà. Kí ló ń bà yín lẹ́rù? Kí lẹ wà? Ẹ bá mute background yẹn la máa já o. Tẹ bá ti ń pè, ẹ ní láti gbọ́ra yín, ẹ mute background straight away. Ẹ go ahead, caller.
Hello, Mr. Koiki, ẹ kálẹ́.
Ẹ kálẹ́, yàrá.
Yeah, ẹ ṣe púpọ̀ púpọ̀, akọ̀ní ká kí yín, ká dúpẹ́ lọ́wọ́ yín.
Dúpẹ́ fẹ́lẹ́ dùn.
Bẹ́ẹ̀ ṣe jẹ́ ká wà focus, tẹ́ ẹ̀ jẹ́ ká yà sí bíbí yà sọ, a dúpẹ́ lọ́wọ́ yín dáadáa. And one more thing is that ẹ jọ, mo máa ní nọ́mbà téèyàn fi lè rí ìṣọmọlúkà.
Ok, màá send ẹ̀ sí láti nísìnyí, màá send ẹ̀ sí. Ẹ ṣé gan ni, thank you so much. Láti United Arab Emirates, ẹ jẹ́ ká sọ time níbi tó wà ní gbogbo àgbáyé. Libya, aago 11 fẹ́ lọ lù lọ́dọ̀ yín, aago 10 ló fẹ́ lù lọ́dọ̀ wa ní London. Ní Toronto, aago 5 fẹ́ lọ lù. New York, ìyá mi, ìyá ni wúrà, nọ́mbà tẹ́ ń pè yẹn ó yàtọ̀. Ẹni tó bá ti mọ studio number, ẹ béèrè lórí thread kó lè send ẹ̀ sí yín. A ti sọ fún yín, ẹ save studio number, ó yàtọ̀ sí normal number tí wọ́n máa ń pè. Japan, aago 6 àárọ̀ ló fẹ́ lọ lò ní Japan, ilẹ̀ ti mọ́ rẹ̀kẹ̀tẹ̀ lọ́hùn. That shows the world is different. Ẹ já lọ sí òkè lọ́hùn, ká lọ bá ìyá wa Joyce sọ̀rọ̀. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. Concern, whatever your concern, complain. A máa ń gba complain náà níbí báyìí. Tó bá jẹ́ mi náà lè fẹ́ complain sí, kò matter. Ìlú òyìnbó lèmi ń gbé, ì máa ń like feedback. Ẹ̀gbọ́n sókè, àgbọ̀n yín, ìyá wa.
Ẹ kúrọ̀lẹ́, Mr. Koiki, ẹ kú iṣẹ́ ìlú, Ọlọ́run á gbé wa débẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Láìpẹ́ láì jìnnà, inshallah.
Èmi fẹ́ sọ̀rọ̀ nípa infrastructure sí nǹkan kúkú tí ń ta gbogbo ẹ̀tàn báyìí. Mo fẹ́ rán àwọn warriors wa létí àtàwọn agbọ́n tá fẹ́ ṣe self defence. Ká kúkú level everything. Wọ́n kúkú tí ń ta fún China. Tá a bá level everything, tí gbogbo ẹ̀ bá di ground zero tó di dust. Káwọn tí China fẹ́ jókòó tì. So the evil spirit of save infrastructure kò sí bẹ̀ when it comes to self defence. Ẹ jẹ́ ká kúkú sọ di zero, ká level ẹ̀ kí gbogbo ẹ̀ di dust. Ká wá wo nǹkan tí China fẹ́ rà. Ká wá wo nǹkan tí China fẹ́ jókòó tì. Level everything.
Level everything.
Thank you.
Ẹ ṣé.
Level it.
Level it. Ground zero. Ó dà, ẹ ṣé gan ni, ìyá wa.
Thank you.
Thank you so much. N tí ìyá wa sọ nìyẹn, ìyá lálùbáríkà. Mo rántí pé ìyá wa yẹn fún mi lówó, wọ́n ní kí n lọ ra flower. Flower yẹn máa fi dín puff puff. Flower ń bẹ níbi tó wà. Wọ́n ní kò ní wáyé, mo nírọ̀lẹ́ pa. Rally ó ń bọ̀. Ẹ̀yin ẹ má worry pé níjọ́ wo mọ́. Ẹ̀yin ká kọ́ máa ṣe kí ni, ká máa tidy up. Hello caller, mo ti rí ìyá mi ní wúrà. Ẹ̀.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on away next time. Bye guys, guys, in my next video. Bye guys.